Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà, gbogbo ọmọ Nàìjíríà o.
Ok, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Surajudeen Sekinat.
Surajudeen.
Sekinat.
Láti bo?
Láti ìlú Ọ̀jẹ̀bọ̀dé, níwájú Àkànrán.
Níwájú Àkànrán. Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ òní?
Ẹjọ́ Surajudeen Moshood tí gbogbo ayé mọ̀ sí Alhaji Dada ọlọ́kadà ní ọ̀nà àrà ni mo mú wá.
Ẹjọ́ Suraju.
Surajudeen.
Surajudeen.
Moshood.
Surajudeen Moshood.
Gbogbo ayé mọ̀ sí Alhaji Dada.
Àwọn gbogbo èèyàn mọ̀, àwọn èèyàn gbogbo ayé kọ́ ló mọ̀. Àwọn èèyàn pé tí gbogbo ayé bo, àmì ò mọ ẹni tẹ́ ń sọ tẹ́lẹ̀.
Àlọ́nà àrà ó popular.
Ẹ gbogbo ayé kọ́ wọ́n mọ̀ sí.
Ok, wọ́n.
Ẹni sọ pé gbogbo ayé, àwa ọ̀dà mọ̀ tẹ́lẹ̀, tí wọ́n mọ̀ sí.
Alhaji Dada.
Alhaji Dada.
Ọlọ́kadà.
Ọlọ́kadà.
Lọ́nà àrà.
Lọ́nà àrà. Ọ̀kadà ní í ṣe.
Ó máa ń gbọ́kadà fáwọn boys.
Ok, ah, bàbá láyé ni wọ́n. Wọ́n lọ́kadà tó pọ̀, wọ́n máa fi ń gbé fún wọn. Installment ni àbí deliver?
Deliver àti installment.
Gbogbo ẹ̀ ni wọ́n ṣe pọ̀. Kí wọ́n ṣe?
Ó nà mí. Ìyàwó ẹ̀ ni mo jẹ́, mo bímọ kan fún un, èmi nìyàwó ẹ̀ kẹta. Ó wá nà mí tó jẹ́ pé wound yẹn pọ̀ gbogbo orí mi.
Ẹ ẹ bò, ẹ bò, ẹ bò.
Ẹ̀yìn náà wà ń bẹ̀ o, tẹ̀yìn mi náà wà ń bẹ̀ rẹ́gẹ̀dẹ̀.
Ah, ẹ má ṣe, ah ah ah. Ah.
Ẹ jẹ́ kí n ṣí ọmọ Nàìjíríà.
Ah, ẹ má ṣe ẹ̀yìn.
Pé mi ò parọ́.
Ẹ má ṣe ẹ̀yìn.
Ah.
Gbogbo ayé ní wò yín. Ah, èèyàn tó lọ ojú ogun tó lóhùn òun pa èèyàn 12, tó wá délé tó tọmọ adìyẹ 12 pa, bójú ò bá tó togun ṣe bójú tó ti lé àti rí ti òye tó wà lórí yín. Ẹ má tù sí ẹ̀yìn, ẹ má tù sí ẹ̀yìn. Kí lẹ ṣe fún? Ṣé nínà ni?
Òkúta ló ń rún mi lórí o.
Stone?
Bẹ́ẹ̀ni.
Òkúta?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi.
Ó fi ń gún mi lórí.
Wọ́n kill you?
Mi mọ̀ fún o.
Ah, you will never die o.
Àìmẹ́ o.
Amen o. Kí lẹ ṣe gan-an tó fi mi ò? Àkọ́kọ́ ni pé èmi ò rí, mi ò mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe tó fi kọ́kọ́ fa pé kán máa fi òkúta gún yín lórí. Àmọ́ ṣá, kí lẹ ṣe? Torí pé bí èèyàn bá gbé ẹlòmíì, wọ́n bá gbé ìyá rẹ̀ ta, ó bẹ̀rẹ̀ sí ní nà án, táwọn kan ní àwọn àmọ́ náà ìyá rẹ̀ mọ́, á sì rẹ́ lómi tí ó ní ẹ̀mọ́ tí ìyá rẹ̀ ṣe, ẹ̀mọ́ tí ìyá rẹ̀ ṣe. Kí lẹ ṣe tó fi di pé ó fi òkúta fi ń gún yín lórí?
Kò lè rí nǹkan kan sọ wípé nǹkan tí mo ṣe lélẹ̀ bọ̀.
Ah.
Nǹkan tí mo kàn rí ní alẹ́ ọjọ́ yẹn, ọ̀rọ̀ yẹn at on the 10 oṣù yìí lọ̀rọ̀ yẹn ti ń wọ́ bọ̀. A ní ẹran kan tá à ń sìn nínú àbà yẹn, so ẹran yẹn wá kú. Ó wá ní kí n yọ ní ₦1,000 kí n fi bọ́ ra ògì, ra ẹ̀kọ́, wípé wọ́n fẹ́ lò. Mo ṣáà yá ní 1,000 yẹn. Ó wá ní ẹran yìí o, oníkádìn ká fi fún àwọn èèyàn. Mo ní ẹran sàárà, èèyàn máa ń gé lékìrì lékìrì kéèyàn fún yàn ní tútù ni, èwo la ṣẹ̀ṣẹ̀ máa dín? Onírárá, oníwò òfẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo lókè, ẹ mú owó òróró wá tá a máa fi dín. Ó ṣáà ní kí n lọ nú pọ́ọ̀sì òun kí n lọ mú owó. Mo wá mú ₦2,200 nínú pọ́ọ̀sì ẹ̀ níjọ́ yẹn. Mo ra òróró ìdajì ìgò àti ìgò kan, mo dẹ̀ ra kọrí, mo ra thyme, mo ṣáà ná 2,200 yẹn tán.
Ẹran tó ti kú?
Bẹ́ẹ̀ ni.
Ọ ok.
Mo ṣáà ná 2,200 yẹn, mo náwó yẹn tán. Later àgbà tá a ṣe ẹran yẹn tán, tá a ṣe ṣèṣe, ó jáde, ó lóun fẹ́ lọ bá ọkọ àtìyàwó kan parí ìjà nínú ìlú Ọ̀jẹ̀bọ̀dé ní ọjọ́ yẹn. Ìgbà tó di bí around 5, ó padà dé. Bó ṣe padà dé, mo kí, mo ní ẹ kú àtàárọ̀, bóun ní 1,000 mi tí ẹ yá ní àárọ̀, mo ń ṣàwó ọjà jọ. Ó bá ní èló ni mo mú nínú pọ́ọ̀sì òun tí mo fi ra nǹkan tí mo rà. Mo ní 2,200. Ó ní wáyé tí mo ṣe lè mú 2,200 tán, pé ṣé òun ò ní wọkọ̀ jáde ni?
Ah.
Mo ní àá.
Àjọ ṣé wọn deliver fún wọn mọ́ ni?
Kò ní ọ̀kadà ń gbòòrò mọ́.
Lọ́wọ́ yìí.
Iṣẹ́ àáfà ló ń ṣe, ó dẹ̀ ń ṣiṣẹ́ ajagun-gbalẹ̀ ló ń ṣe lásìkò yìí báyìí. So mo ní à ṣé 2,200, kò sẹ́ni tó mọ̀ tí ò mọ nǹkan tó ń lọ ń gbòòrò lọ́wọ́ yìí. Ọwọ́ epo pupa gan lásìkò gan, èèyàn mọ iye ẹ̀.
Ọ̀wọ́n o. Nàìjíríà gan wọ́n báyìí.
Ló bá ṣáàdà sí rọ́ọ̀fù, ló ṣá ló bá mo bá ní ó dá 1,000 tèmi dà, èmi ń sanwó ẹlẹ́gẹ̀ẹ́ tèmi jọ torí fùfú ni mò ń tà ní Ọ̀jẹ̀bọ̀dé. Ló bá ní ẹ kémi lọ sí ẹ̀dẹ̀ bí ẹ̀dẹ̀ kẹta sí wa pé kí n lọ yá 1,000 yẹn ń bẹ̀, wípé mi dẹ̀ gbọ́dọ̀ mọ́ lọ, àṣẹ tó bá dẹ̀ ti pa èèyàn ò gbọ́dọ̀ mọ́ ṣe é.
Ọkọ ni.
Mo ṣá lọ sí ọ̀dọ̀ máa yẹn, mo ní Aláàjì ní kẹ́ yá mi ní 1,000 fún àwọn káwọn fi dé. Ẹnìyẹn lòun ò lówó dání. Mo dẹ̀ padà sí wọn láwọn ò lówó. Ó dẹ̀ gbé báàgì ẹ̀, ó lọ lọ́ndì tẹ̀ yẹn. Ó dẹ̀ máa ń gbalé káàkiri ni. Ó gbalé sí Jẹ́gẹ̀dẹ̀, ó gbalé sí Olúńlọ́yọ̀, òun gangan wá kọ́lé sí Dáìwí, ó gba ilé náà sí Àkànrán.
Ẹ̀dùn, wọ́n ti kọ́lé, ilé wọn lẹ̀ ń gbé?
No.
Àmọ́ gbalé fẹ́yìn ni?
Ó gbalé fèmí ni.
Ok, àwọn àtàlọ́jọ́ ń gbélé tiwọn tí wọ́n kọ́?
Àwọn ìyáálé ẹ̀ ló wà ń bẹ̀.
Àwọn ìyáálé.
Ẹ̀.
Wọ́n wá gbalé sí bí ọ̀nà bíi mẹ́rin. Àwọn àwọn olóń gbé bẹ̀?
Bẹ́ẹ̀, wọ́n wá ń gbalé Yóò lóun fi ń sọ ọ́fíìsì.
Ok, ó yá.
So ìgbà tó ṣá bó ṣá ṣe gbé báàgì ẹ̀ lọ́ǹdì 10 yẹn, ó ṣàbòde, ó lọ. Mi wulẹ̀ béèrè 1,000 yẹn mọ́, mo ṣá mo forgive ẹ̀. Ìgbà tó di on the 11, bó ṣe dé sínú ìlú, èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti dé. Wọ́n wá pè mí wípé wọ́n pè mí ní ilé kejì sí wa o. Àwọn ẹni yẹn wá ṣàlàyé fún mi pé wọ́n ti fún wa ní ìwé nínú yàrá ibi tá à ń gbé nílùú Ọ̀jẹ̀bọ̀dé yẹn pé ká kúrò ń bẹ̀ o, pé kí n máa wá ilé káàkiri ní àárín ibà o. Mo wá ní àkíṣe pé kò sílé ní àárín àbà bọ̀, wọ́n lè fún wa ní ilé nítorí ìwà ti aláàjì. Bàbá yẹn ní bẹ́ẹ̀ ni, wọ́n ní lóòótọ́ ni, wọ́n ní kò ṣe pé kò sí ilé ní inú ìlú, wọ́n ní bọ̀ wọ́n lè fún wa. Àwọn náà dẹ̀ ń kọ́ site kan lọ ní ìlú Ọ̀jẹ̀bọ̀dé yẹn náà, bá ní pé bóyá yàrá kan ká lọ kàn níbẹ̀, ká ṣáà máa lọ síbẹ̀. Ní on the 11 yẹn, ó ṣàfikún ní inú ilé padà. Gbà tó di on the 14, ìnáwó kan dẹ̀ wà nínú ìlú, ó wá sínú ìnáwó yẹn, àjọṣe ìnáwó yẹn kankan, kò kí mi. Mò ń kí ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, oúnjẹ ni ó ṣé kí n mú fùfú wa, mo ṣẹ̀ṣẹ̀ sí ọbẹ̀ tán ni nǹkan kan, kò sọ̀rọ̀ sí Mi ní o, kò sọ̀rọ̀ sí mi, kò sí anything.
Ṣé gbogbo ń tó fa tán fi gún gbogbo?
Ó dẹ̀ lọ fẹjọ́ mi sun ìyá kan ní inú àbá yẹn. Ìyá yẹn dẹ̀ pè mí. Ìyá bá ní kí n pé kí ló ṣẹlẹ̀. Mo ní ẹ bá ń bi wọ́n léèrè kí náà ni mo ṣe. Ìyá ní wọ́n sọ kókó nǹkan kan tí mo ṣe. Wọ́n wá pe àǹtí mi náà pé káàntí mi máa bọ̀ lọ́jẹ̀bọ́dé nísìn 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 o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá o. Bá ní àwa ìtẹ̀ ṣe máa pàǹtí mi, kí ni kò sí kókó nú ọ̀rọ̀ mọ́dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn all the time. Aago 1 òru ńgbà mẹ́rin, wọ́n lè pe mẹ́rin mi pé ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀. Má rí àwọn parents mi fín mi wá fi àwọn parents mi.
Kí ló dé tẹ̀ ń parọ́ mọ́ Surajudeen?
Mi ò parọ́ mọ́, because láti ọjọ́ Tuesday ni mo ti report ẹ̀ ní Àkànrán, táwọn ọlọ́pàá Àkànrán ti ń wá, tó sá mọ́ wọn lọ́wọ́ kó tó di pé mo wá síbí báyìí.
Wọn wá sílé báyìí?
Ó ti sá lọ, àárí.
No, bóyá wọ́n wà lọ́fíìsì wọn tí àbí ẹ wá wọn dé gbogbo ọ́fíìsì?
Káàkiri.
Gbogbo ọ́fíìsì lẹ wá wọn dé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá bá wọn?
Bẹ́ẹ̀ ni, wọ́n pè níbí báyìí, ó dá two pọ̀ máa yọjú two two rẹ̀ ò two mọ́.
Ṣùgbọ́n tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ yín, gbogbo ohun tẹ́ ẹ̀ sọ ilẹ̀ ẹ̀ sọ lójú wọn.
Màá sọ gbogbo àtẹ̀yìnwá, gbogbo bí mo ṣe wà nínú oyún tó lé mi bọ́ta láàrin òru tí mo lọ sùn ọ̀dọ̀ ọ̀rẹ́, gbogbo ẹ̀ ni màá sọ. Gbogbo bó ṣe rẹ̀ mí nínú oyún tó mú mi lọ sí hospital tó gá mi bẹ́ẹ̀, tó máa tí mi náà lọ sùn sínú bẹ́ẹ̀rì, gbogbo everything.
Wọ́n mà tí ń lọ sùn?
Sínú bẹ́ẹ̀rì nínú bẹ̀rẹ̀ grand ní Aremọ.
Kí ló ṣe?
Torí pórè mi, mo wà lọ hospital.
Tí wọ́n ṣiṣẹ́ fún yín ni? Iṣẹ́ kan àti wọ́n ń ṣiṣẹ́ kan?
Operation.
No, wọ́n fẹ́ ṣe ìgbìyànjú fún yín náà fi lọ sùn orí bẹ́ẹ̀rì ní àbíbò?
No, àǹtí mi tó tẹ̀lé mi lọ sí hospital yẹn, wọ́n ní bóyá ìjà ìyàṣá àwọn náà sáà ń sun wọ́n ń bì, so wọ́n sá kúrò ní hospital yẹn. Iṣẹ́ ìtàlájì òfin mọ́ mú wọn lọlé, inú bẹ̀rẹ̀ grand Àrèmọ ló lọ mú wọn sùn sí, tó tún dá wọn jókòó kabẹ̀ pé òun ń bọ̀, ló bá lọ.
No, wọ́n ń pe àdúgbò yẹn bẹ̀rẹ̀ grand ni?
No.
Àbí inú bẹ̀rẹ̀ grand gangan?
Àrèmọ inú bẹ̀rẹ̀, kò sẹ́ni tí ò máa rèmọ bókù sọ̀rọ̀.
Ibẹ̀ gangan ló wá jókòó sí?
Bẹ́ẹ̀ ni.
Àǹtí yóò mọ̀ pé bẹ̀rẹ̀ grand ni?
Wọ́n ti weak, wọ́n ti weak, wọn ò lè ṣe anything mọ́.
I no understand, I no understand. Ah, ẹ jọ ẹran tí ẹ wá dín ẹ padà ha náà o.
A padà handing náà ni.
Yé, kí ló pẹran ọ̀hún?
Ó jẹ́ nylon, torí nylon ni mo bá nínú kíní ìfun ẹ̀ngbà tí mo tú.
Irú láìlọ́ọ̀nù lásán?
Àwọn Lẹ́dà, àwọn yellow, ọ̀rá white, ọ̀rá black.
Ó ti wá di
Ẹ ó ti wá, bóyá nǹkan ṣáà ti affect ẹ̀ ṣá.
Ṣé bó ṣe kú yẹn náà lẹ gé, àbí ó ti kú tipẹ́ látàárọ̀?
Ah, irọ́ o, ó bọ̀bẹ̀.
Ó bọ̀ bẹ́ẹ̀?
Ẹ̀, ó bọ̀bẹ̀.
Ó bọ̀ bẹ́ẹ̀. Bó ti kú tán àbó ti fẹ́ kú tán?
Kò kú tán o, ó bọ̀bẹ̀.
Ó ń jàpọ̀.
Torí ẹran yẹn ń ké ń dájí lèmi fi bọ́ síta bí kan bíi 5. Mo ní, "Ah, alájí, ẹran yìí mọ̀ ń ké, ó ti yọ àwọn díẹ̀ nù kankan náà fi wá sáré mọ́ ọbẹ̀ náà fi Wà, kò kúkú gífà.
Ok, kò kúkú gífà. Ẹ máa ń ṣe sàárà lọ́dọ̀ yín dáadáa?
Ó náà ló máa ń ṣe o.
Ẹ ṣáàjọ máa ń ṣe nígbà tí àbí?
Àjọ ṣe sàárè, mi èéfín nǹkan ṣe sàárà o.
No, ṣe bá ẹ máa gbọ́, kò sí láì fi ń bẹ̀ kí èèyàn máa ṣe sàárà. Sàárà tí ẹ̀ dáa tó máa mẹ́mìí yàn gùn ni. Ẹhẹ́n. Torí pé ẹran ẹ fẹ́ kú, ẹ sì mo ní ọkọ yín aláàjì wọn like sàárà. Ẹ mọ̀ pé tí ó bá like sàárà fúnra ẹ̀ ní ọ́ pa. Wọ́n sì á dín, ẹ máa sá sórùn, ẹ máa mú jẹ, ẹ máa sá sórùn, wọ́n sì há fún ẹni tó níyàwó tó pọ̀, ọmọ náà sì tún pọ̀, ó lè má tó yín jẹ gan lé. Ṣùgbọ́n tó bá like sàárà, ẹ há fáwọn èèyàn ládùúgbò o, kó ní kálukú náà tó fi nǹkan sẹ́nu o. Ọlọ́run gbàdúrà o, Ọlọ́run gbàdúrà o. Náà wá kù sí orí yín tó báyìí. Ah, ní Aláàjì lẹ pè wọ́n àyè.
Ó lọ Mẹ́kà, ó lóun lọ Mẹ́kà, mi ò mọ̀ o.
Ah, ẹ dé.
Ẹ mọ̀ bó ó ti lọ kẹ́ ẹ tó wọlé ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti lọ kẹ́ mi tó wọlé ẹ̀, mi kò lọ lójú tèmi.
Ẹ kò lè lọ. Ṣé ìyàwó kẹta kọ́ ni yín ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, ah. Ẹ wá ní kò séyìn Mẹ́kà lẹ́nu ẹ̀ ni.
Ah, ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀.
Kódà kò bá jẹ́ kí tó bá ti fi sẹ́nu, àìmọye ẹni tí ọ̀lọ́ tó fi sẹ́nu, ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ó sá lọ Mọ́kà.
Bẹ́ẹ̀ ni.
Ok o, kí lẹ pé ó kọ wọn lẹ́ẹ̀kan sí i?
Alhaji Dàda ni gbogbo àwọn èèyàn sábà mọ̀ sí.
Làwọn èèyàn mọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Alhaji Dàda.
Lọ́nà àrà.
Ọ̀nà Àrà. Àwọn tó wà lágbègbè Ọ̀nà Àrà, wọ́n mọ̀ wọ́n dáadáa. Alhaji Dàda, ee, Alhaji Dàda, gbogbo ọmọ Nàìjíríà, kódà gbogbo àgbáyé ló fẹ́ rí yín o. Alhaji Dàda, ah, èmi ò mọ ohun tíyàwó yín lè ṣe o, ṣùgbọ́n ẹ yẹ wo rí yín lẹ́ẹ̀kan sí ná.
Ẹni tó bá lẹ́mìí gan tó máa lè ṣe àwọn blaster.
Ẹ má sí, a lè sí, a lè sí. Ah, ẹ̀mí wa o, ẹ̀mí wa o.
Ẹ̀yin náà bẹ́ẹ̀ tó gé mi jẹ rẹpẹtẹ o.
Ọ ọ.
Wàláì, àá mo fi wọn lọ́sàn-án lójú.
Wọ́n ń gé, wọ́n ń bù yín jẹ.
Wàláì.
Kí lẹ̀yin ṣe? Kí lẹ̀yin náà ṣe fún ẹ̀yin? Ò ṣe yẹn kan.
Wàláì, ìgbà tó kú tán pè lọ́sàn-án, ó ní Jésù ni.
Bóyá ẹ̀yin náà fa itan kẹta wọn tó ẹ fẹ́ fà á já ni wọ́n fi dé yín mọ́.
Tí bá tiẹ̀ rí mú ni, bóyá mi bá ti pàdánù.
Ọ̀tàn.
Wàláì, torí tó ṣe fún mi bọ̀, mi ì rí rẹ́ ní ti ṣe fún un.
Kéèyàn ó fọwọ́ kéèyàn bóyá ẹ fẹ́ tájẹ̀tì itan kẹta rẹ̀.
Mi rí tájẹ̀tì mi ò ṣe nǹkan kan fún un.
Ẹ ṣe nǹkan kan fún un ló fi wá dé yín mọ́ yín lẹ́yìn.
Ah, ah.
Kò lè dé yín mọ́ yín lẹ́yìn láì jẹ́ pé ọwọ́ tiyín náà ti ká àwọn ibi tí ò yẹ kọ́wọ́ yín ó ká.
Wàláì, irọ́ ni, ó gídì mi mọ́lẹ̀ lẹ́ni, mi ráyè ṣẹ́ ní tì.
Ń gbọ́ ogun yín lórí tán, ó tún wá dé ẹbù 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 ẹbù. Nígbà ogun yín lórí tán, ó tún wá dé yín léyìn lẹ́yìn.
Ẹ̀ẹ́n, èmi ò àwọn èèyàn wà ń bẹ́ẹ̀ núùlù.
Ẹ dé.
Ẹjọ́ wá wí tẹnu ẹ.
Ok, Alhaji Dada, ẹ má ẹ rárá, wọ́n wà á, àwọn èèyàn ti mọ̀ pé wọ́n bá wọn. Alhaji Dada táwọn èèyàn mọ̀ sí Alhaji Dada, táwọn èèyàn ń pè lálàájì Dada ní Ọ̀nà Àrà.
Ọ̀nà Àrà.
Gbogbo àgbáyé fẹ́ rí yín olórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lọ́jọ́ Wednesday. Ah, ìdí tí ẹ fi gún ìyàwó yín lórí báyìí tó tún lẹ ẹgbẹ́ òun jẹ, ẹgbẹ́ òun jẹ, ẹgbẹ́ òun jẹ láì ṣe competition gígé tàn gígé tàn kai. Ẹ má jà á lo fọ́tò wọn, ẹ má jà á tí ì lò, ẹ má jà á tí ì lò. Démiládé, àwa àti ńlọmọ ọ̀ta àjọ wà ń ta ni, ẹ má wọrí.
Yes, sir.
Níbo lẹ wà láti?
Ọ̀dọ̀ àwọn hospital mo wà látijọ́ Tuesday. Àná ni mo ẹ̀ṣẹ̀ wá kúrò ní hospital lákànrán tí mo lọ sí family house wa tó wà ní Eléwùrò.
Ẹ ti ẹ fine, ẹ má ẹ má lọ, ẹ má dàdúgbò bá wọn mọ́ for now.
Ibẹ̀ ni mo wà.
Yes. Alhaji Dada, Alhaji Dada, Alhaji Dada, ẹ ti gbọ́ ohun tí ìyàwó yín sọ o. Wọ́n ní wọ́n pé ẹ bẹ̀rẹ̀ sí ní fi òkúta gún àwọn lórí báyìí, ẹ fi ń gún àwọn lórí. Àwọn tó mọ̀ yín, wọ́n ti máa pè yín báyìí. Lẹ́yìn náà, ẹ tún wá gé àwọn jẹ. Èmi nírọ́ ni wọ́n pa. Bóyá ibi tí wọ́n ti ń sá lọ, bóyá wọ́n ṣubú ni wọ́n forí gùn nǹkan, bóyá fúnra wọn náà ni wọ́n fi ẹ̀yìn ya ògiri tí wọ́n sọ pé eyín ni. Ẹ̀wọ̀n kébé yẹn bá ń lọ́mọ yẹn, ó lè má mọ̀, ṣùgbọ́n ẹ wá wí tẹnu yín, gbogbo àgbáyé fẹ́ rí yín. Alhaji Dada, a máa retí yín o. Gbogbo ohun tóbìnrin yìí sọ, àwọn ò gbà pé bẹ́ẹ̀ ni o, àwọn ò gbà pé bẹ́ẹ̀ ni o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.